Mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́ ayérayé. Àánú máa ló ń sọ̀rọ̀. Agbára kọ́, mo sùn láyọ̀, mo jí láyọ̀, ògo ni fọ́lọ́run. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá dáadáa. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ooo. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Jésù olùràpadà, ó ṣé bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Ó ṣeun, ṣeun, ó ṣeun bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Jésù olùràpadà, ó ṣeun bàbá. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ bàbá. Mo dúpẹ́, mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Jésù olùràpadà, ó ṣeun bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun bàbá. Jésù olùràpadà, ó ṣeun bàbá. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Èmi yìn bàbá àgbà lógo, mo júbà rẹ̀, mo kan sára sí i, kò sẹ́ni bí rẹ̀ láyé rárá rárá. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn mẹ́ta lọ́kan lógo, mo gbóṣùbà fún ọ, mo kan sára sí i, mo fi títóbi rẹ̀, mo ní kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hosanna sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀.
Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin ńlá. Ẹ̀rù jẹjẹ bàbá o, àwímáyẹ̀hùn. Ẹ̀rù jẹjẹ bàbá o, olóore ọ̀fẹ́. Ẹ̀rù jẹjẹ bàbá o, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ̀rù jẹjẹ bàbá o, òkìrì sóre. Ẹ̀rù jẹjẹ bàbá o, olùgbórí mi sókè. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, ọba alágbára jùlọ. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ ló ṣe gbogbo ọ̀nà mi níre bàbá rere. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ ló ń ṣe mí lógo nígbà gbogbo. Ẹ̀rù jẹjẹ bàbá o, ṣebí ìwọ ló súre sínú ayé mi lójoojúmọ́. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ ló ń gbénú mi fọhùn lójoojúmọ́. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ ló ń sọ̀nà mi níre nígbà gbogbo. Ẹ̀rù jẹjẹ bàbá o, ìwọ ló ń fàánú tó ga ṣe tèmi ní rere. Ẹ̀rù jẹjẹ bàbá o, ọpẹ́ ìyìn mímọ́ rè tí mo mú wá fún ọ. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ bàbá àgbà. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Èmi ọmọ rẹ ké Hosanna, atóbi jùlọ gbọpẹ́ gbà yìn mí. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Èmi ṣe gbé ọ̀gá bàbá rere. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìn òkun kò mọ̀ dúró. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo ohun tó ń bẹ láyé yin Olúwa lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Igi igbó yìn òkun kò mọ̀ dúró. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Gbogbo tó ń bẹ láyé ló kí bàbá wípé ó ṣé o. Gbogbo tó ń bẹ láyé ló fi títóbi agbára rẹ̀ hàn. Gbogbo ohun tó ń bẹ láyé ló kan sáárá sí bàbá. Yóò wá lè ṣe mí tó dá tó fi jọba lórí wọn. Èmi tèmi jọba lórí gbogbo wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀ o. Mo nítorí náà èmi ń jó, èmi yìn ọ́ lógo. Ó ṣé bàbá o, gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn òkun kò mọ̀ dúró o. Èmi tó fi jọba lórí wọn, ó yẹ kọ́pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere.
Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ ò fò lọ. Ta lẹni náà tí kò lè yin bàbá lógo? Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ ò fò lọ. Ta lẹni náà tí kò lè yin bàbá lógo? Mo ní Jésù lọ́ba, ọba àgbà tó ń ṣiṣẹ́ ìyanu tó ga lójoojúmọ́. Òkùnkùn gbọ́, ọwọ́ agbára rẹ̀ ò fò lọ. Ta lẹni náà tí kò lè yìn ọ́? Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, Olúwa mi ṣeun o, mo gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ máa rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ máa rẹ̀ o, tí mo mú wá fún ọ. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ máa mọ̀ rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Bàbá onítọ́jú ènìyàn, ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ. Jésù onítọ́jú ènìyàn, ọpẹ́ ìyìn mi mọ̀ rẹ̀ o, forúkọ rẹ. Bàbá onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀mọ́ rẹ̀ o. Jésù onítọ́jú ènìyàn, sára rẹ̀ mọ̀ rẹ̀ o. Kíni bá fi san oore rẹ̀ bàbá? Kíni bá fi san oore rẹ̀ ọmọ? Kíni bá fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ lójoojúmọ́. Kíni bá fi san oore rẹ̀ bàbá? Kíni mo fẹ́ fi san oore rẹ̀ ọmọ? Kíni mo fẹ́ fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Oore rẹ̀ ti papọ̀ jù láyé mi, kò lóǹkà kò láfiwé rárá o. Kíni màá fi san oore rẹ̀ bàbá? Kíni màá fi san oore rẹ̀ ọmọ? Kíni màá fi san oore rẹ̀ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ o, bàbá rere. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ o, bàbá rere. Fún oore lílọ bíbọ̀ ojoojúmọ́ tó ń pa mí mọ́. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ o, bàbá rere. Fún jíjẹ mímu níná dídáàbò àti dídásí rẹ lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ o, bàbá. Fún ìrànlọ́wọ́ àtòkè wá tó mú mi rí nígbà gbogbo. Àti èmi àtaya àtàwọn ọmọ mi ò ṣe. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ o, bàbá. Fátìlẹ́yìn rẹ lójoojúmọ́ nínú ohun gbogbo tí mò ń ṣe, bàbá ògo ni fún ọ. Ní Gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, èmi yìn ọ́ o bàbá, óyá. Bàbá wá fi títóbi rẹ hàn o. Àwa fẹ́ rí ọ nínú ayé wa lónìí o. Bàbá wá fi títóbi rẹ hàn láyé wa o. Àwa fẹ́ rí ọwọ́ agbára rẹ láyé wa. Onímájẹ̀mú ayọ̀ wá jẹ́rìí ìgbàlà rẹ nínú ayé wa o. Àwa fẹ́ rí ọwọ́ agbára rẹ láyé wa. Akiri sóre o sóre kiri fọwọ́ agbára rẹ súre sínú ayé wa o. Àwa fẹ́ rí títóbi àánú rẹ láyé wa. Alára ire wá fi agbára rẹ dára ire rere ayọ̀ sínú ayé wa lọ́tùn lónìí o. Àwa fẹ́ rí títóbi agbára rẹ láàrin wa. Darapọ̀ mọ́ wa sọ àṣẹ àti agbára rẹ kalẹ̀ láti súre fún wa bàbá rere. Àwa fẹ́ rí títóbi agbára rẹ bàbá. Ìwọ tó ní gbogbo àṣeyìn tí kì í fi yìn rẹ pẹ̀lú gbígbẹ bàbá o. Àwa fẹ́ rí ọwọ́ agbára rẹ nínú ayé wa. Wàá ṣìyanu tó ga tó kọjá ọgbọ́n ìmọ̀ òye ẹ̀dá gbogbo pátá lọ. Fẹ́ni kankan wa ò ní rere. Àwa fẹ́ rí ọwọ́ agbára rẹ láyé wa. Gbogbo lẹ̀kùn ògo ìgbéga ayọ̀ ìṣerere tó ga tí kò lẹ́gbẹ́ wá sí fún ẹnì kọ̀ọ̀kan wa o. Àwa fẹ́ wọ agbára rẹ nínú ayé wa lónìí o. Bàbá a fẹ́ rí ọwọ́ agbára rẹ láyé wa. Sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ wá súre fún wa. Àwa fẹ́ rí ọwọ́ agbára rẹ láyé wa.